Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa níjọ́ gbèdà kíámọ̀ níbi ìbejì àsírọ́ọ̀tì. Nígbà tí akẹ́yìndé gbẹ̀gbọ́n, bàbá Fatima, bàbá Rúkà, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ Abdulmutọ́lẹ́bù, ọkọ Aisha, ọkọ ṣúgà, bàbá Khadija, ọkọ Zainab, ọkọ Hafsat, tó bá fi wá sílẹ̀ sí ìbejì àsírọ́ọ̀tì, tó bá wá jápa, tí màá tiẹ̀ tá a bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ké, tá a bẹ̀rẹ̀ sí pa ìdàìdà, tá a bẹ̀rẹ̀ sí ṣe bíi dìgbòlugi, tá a bẹ̀rẹ̀ sí ṣe bíi wèrè, tá a ti wá dìdàkudà látàrí pé àwọn ọ̀nà àbáyọ sí ìṣòro tó kojú wa tí Muhammadu máa fi wá ṣe ẹ̀yẹ, Màlẹ́kà Jibril yóò máa fi wá ṣe ẹ̀yẹ. A máa máa wo Muhammadu àti Ṣèitọ́nù àti Allah tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó máa wá jókòó sókèèrè, tá máa fi wá ṣe ẹ̀yẹ, tá máa kọrin fún wa pé yègèdè yín ojú tì wọ́n o. Allah, Jibril, Ṣèitọ́nù, Muhammadu, gbogbo wọn wá jókòó papọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe kí ni, wọ́n á bẹ̀rẹ̀ sí gbà tuntun yúnyún, wọ́n á bẹ̀rẹ̀ sí mẹ́rì, inú wọn á bẹ̀rẹ̀ sí dùn, ayọ̀ wọn á bẹ̀rẹ̀ sí kún. Èmi àti ẹ a máa wà ní other side of the bridge yẹn. Bridge wo? Bridge àsírọ́tì o. Àwa ń wá gbogbo ọ̀nà bá ṣe máa kọjá bridge yìí, àwa rí, àwa ń bẹ Muhammadu, ó wá ń fẹ̀dí sí wa, à ń bẹ Jibril, ó ń fẹ̀dí sí wa, à ń bẹ Ṣèitọ́nù, ó ń fẹ̀dí sí wa, à ń bẹ Allah pẹ̀lú ìwo ẹ̀ méjì lórí ṣàràṣàrà. Allah wa ń fi wá ṣe yẹ̀yẹ́, wá fẹ̀yìn bí eyín àwàwà. Allah wá ṣe yín bí eyín kẹ́tẹ́kẹ́tẹ́, ó wá ṣe yín bí eyín ràkúnmí, wá fẹ́ sí wa lókè. Àwa ní àlá pẹ̀lú gbogbo bá ṣe fìgbésí ayé wa sìn wa aláàtò, pẹ̀lú gbogbo yìí jẹ́ pé mo lọ Mọ́kà lọ lá òkúta ní Kàábà, orí òkúta ni mo kú sí ní lílá, pẹ̀lú mo yẹ pé òjijì ni mo yọ sí ọ̀dọ̀ wa àlá lálẹ́ kìyàmọ̀. Wa àlá má ṣe lè fún mi. Ìwé ilẹ̀ bàbá tèmi ni mo jí gbé tí mo fi lọ Mọ́kà láti lọ lá òkúta kí n lè rálòjọ́ náà wọ̀. Àlá má ṣe lè fún mi. Bàbá mi gbé mi ṣépè ní òde ayé, ọ̀run ni mo tún wà tí mo rò pé máa rérè jẹ níwájú ìwọ àlá. Ìwọ àlá ló wá ń ṣe bó ṣe wọ́n yìí, bó ṣe wá ń ṣe lè ní ìwọ àlá, ọ̀rọ̀ ẹ̀ wá yé wa mọ̀. Jọ̀ọ́ má ṣe báyìí fún wa, jọ̀ọ́ gbà wá nínú ibi ewu náà yìí, má jẹ́ ká wọnú náà. Bàtà máa wọ wájú, alágbálúgbú náà ni ẹ̀yìn wa, alágbálúgbú náà ni àtọ̀sán àtòsí wa, alágbálúgbú náà ni. A wá fi iná a fi ṣaṣọ ìbora ní ọjọ́ eléyìí. A máa bẹ̀rẹ̀ sí kéékèèké, a máa bẹ̀rẹ̀ sí yányányán, a bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Allah ò ní dá wa lóhùn, Jìbìrì ò ní dá wa lóhùn, Muhammadu ò ní dá wa lóhùn, Ṣèitọ́nù ò ní dá wa la máa gbà á. Àmọ́ Muhammadu wo ló sọ fún wa pé Ṣèitọ́nù wo pé ẹni òfò, ẹni àdánù, ẹni ègbé ni, pé inú náà Allah ló ń lọ? Èyí ṣe tó jẹ́ pé ìwọ Muhammadu àti Ṣèitọ́nù lẹ́wàjọ jẹ́ pàdípàdé àti Allah yìí, abájọ tó fi jẹ́ pé ní Mọ́kà lọ́hùn, ibi tí ilé Ṣèitọ́nù wà, ẹ̀gbẹ́ Kàábà ni. Àṣẹ Allah àti Ṣèitọ́nù àti Muhammadu àti Jìbìrìlì, àṣẹ ọmọ ìyálẹ̀ mẹ́rin àti wọn ń ṣàṣìbà ẹ̀pọ̀ wà ní gbúrú mọ́ fún wa. Àwọn màlẹ́kà kan máa dé lójijì ni wọ́n bẹ̀rẹ̀ sí lù wá ní kùmọ̀ irin gbóná, máa bẹ̀rẹ̀ sí bẹ́ wọnú náà lójijì, a kò máa bẹ̀rẹ̀ sí bẹ́ wọnú náà, àní mojú tàbí máa bẹ́ wọnú náà o. Bàtà wa dé sàlẹ̀ ẹnu náà ń jọ yìí, àwa sálámọ̀ síra pé sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, èyí la máa bá láṣẹ Èdùmàrè, a máa bẹ̀ bí ọbẹ̀ ṣe ń bẹ̀ ni. Irun Jímọ̀ òun la fẹ́ kílè gẹ́gẹ́ bí ìṣe wa. Àkọ́kọ́ pèrun, a ṣe òtúbà, a gbérun dúró, a gbérun sọ̀kalẹ̀, a gbowó mọ́ṣáláṣí. Lẹ́yìn mọ́ṣáláṣí owó yẹn, ká ṣe rọ́bà náà ní tó bá dẹ̀ wọ́n ní kálukú ní kó máa lọ ṣe. Lẹ́yìn bàtà bá ṣe rọ́bà náà tán, ìrun pípé òun ló kàn báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, ashhadu anna Muhammadan rasulullah, hayya ala salat, hayya ala salat, hayya ala falah, hayya ala falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadur rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé ilẹ̀ ti gbọ́ tán lẹ́nu mọ̀kọ́dà mọ́álì mọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé QTV. Kí Ọlọ́run ọba Olódùmarè kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ká tó ṣohunkóhun, ká kọ́kọ́ bá àwọn ará Benue, ká bá wọn kẹ́dùn ikú tí àwọn Fúlàní agbésùnmọ̀mí tó fi pa wọ́n lójijì, tó pa wọ́n nípa ìfọnàfọnṣù, ká bá wọn kẹ́dùn. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní á pẹ̀tù sí wọn nítorí pé èèyàn tí ẹ mọ irú kíkí tí èèyàn fẹ́ kí irú èèyàn báyìí, àbí tí èèyàn fẹ́ kí irú àwọn ìjọ bẹ́ẹ̀ yẹn, torí pé kí ni, Ìsìláàmù ló kọ́ gbogbo àwọn Fúlàní ní tí wọ́n ń ṣe. Ilẹ̀ náà fẹ́ gbà, wọ́n ń pa wọ́n díẹ̀díẹ̀, wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Benue lé nísìnyí. Ibẹ̀ yẹn ti di ibi tó ó ti di ghost town, tó yẹ pé ẹ̀jẹ̀ ó kàn ń ṣàn lọ́tùn, ó ń ṣàn lósì. Jọ, báwo la ṣe fẹ́ kí wọn? Ṣé ẹni tó jẹ́ pé wọ́n ti pa ìyá ẹ̀, pa bàbá, wọ́n ti pa gbogbo ọmọ tó bí, òun nìkan ló kù láyé?
Bàbá ti kú, ìyá ti kú, gbogbo àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ọmọ ẹ̀ ti kú, ìyàwó ẹ̀ ti kú, òun nìkan ló kù. Báwo lèèyàn fẹ́ kí irú èèyàn bẹ́ẹ̀? Ẹ à ní kí Ọlọ́run bá wa tùnú. Irú ìtùnú wo? Ṣe rí tí kí nǹkan má bàjẹ́ láriwo tá à ń pa? Tí ó bá ti bàjẹ́ tán, kò ní solution mọ́. Ìyẹn là á fi ń pariwo pé Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wọn, wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ Benue ni. Wọ́n ti ń gbábọ̀ díẹ̀díẹ̀ bẹ́yẹn. Àníṣe wọ́n ní ní Benue, tẹ́ bá dé àwọn ìgbèríko níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn nípa ìfọ́náfọ́nṣu táwọn Fúlàní agbésùnmọ̀mí ti ń pààyàn yìí, wọ́n ní ẹ̀kan máa ṣàdédé rí Fúlàní kan àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, ẹ̀kan bá wọn nínú ilé onílé, ìyẹn nínú ilé àwọn tí wọ́n ti pa. Wọ́n á take over ilẹ̀ wọn. Àwọn Fúlàní yẹn wá pín ilé wọn mọ́wọ́, wọ́n pín ilẹ̀ wọn mọ́wọ́, wọ́n pín oko wọn mọ́wọ́. Ìyẹn àwọn Fúlàní wọn bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Wọ́n bá ti ń pa àwọn èèyàn ní agbègbè yìí, wọ́n wá kóra wọn síbẹ̀, wọ́n á relocate, wọ́n máa settle síbẹ̀. So báyìí lẹ́yìn wá fẹ́ lé wọn. So ẹ má jẹ́ kí àdánwò dé bá wa ká tó mọ ohun tá à ń fẹ́ ṣe. La fi ń sọ pé ẹ̀yin Yorùbá, ẹ tají, kẹ́ fura. Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn wọ́n fi ń gbalẹ̀ ni. Ìwọ kan sọ pé kò ṣe mùsùlùmí, gbogbo alámọ̀ pé mùsùlùmí làwọn Fúlàní. Àwọn Benue, Kírísítẹ́nì ni wọ́n. Ìdí tó fi ń pa wọ́n náà tó pé wọ́n rí nínú Kùránì pé o ẹ máa pa àwọn Kírísítẹ́nì, ẹ máa pa àwọn tí wọn ò nígbàgbọ́ nínú àlá, kẹ̀dẹ̀ máa jogún gbogbo nǹkan tó bá ní, gẹ́gẹ́ bí Muhammadu ṣe jogún ilẹ̀ onílẹ̀, ilé onílé, oko olóko, aṣọ aláṣọ, bàtà oníbàtà, ìyàwó oníyàwó. Ìyẹn ò ṣe topic ni mo ì máa ṣe fọ́nrán lórí yẹn, bí Muhammadu ṣe ń gbalẹ̀ onílẹ̀ tó ń allocate ẹ̀ fúnra ẹ̀ àti àwọn sọ̀hábà ẹ̀. Lénìí, ìrun Jímọ̀ la fẹ́ kí. Mi ì fẹ́ kí ká máa yà sọ́tùn, ká máa yà sósì jù. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, à ń kékéké, à ń yányányán wípé wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ òun ló ń ṣe ìsìláàmù, alágànná ló ń ṣe ìsìláàmù. Ẹ jọ̀ọ́, ṣé àwárí sọ ni? Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé leléyìí ni? Ẹ jọ̀ọ́, ṣé àwáwí leléyìí? Ẹ jọ̀ọ́, ṣé gbogbo indices tí à ń fojú rí yìí, fetí gbọ́, ò tọ́ka sí wípé wèrè ló ń ṣe ìsìláàmù ni? Fún ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ilé Kéwú TV ni wọ́n ń pè bíbá, ilé ìmọ̀ ní bíbá, ilé ìmọ̀ ló ń pè bíbá pẹ̀lú. Ẹ máa subscribe, ẹ máa share kó lọ fà, ẹ like, ẹ comment, ká lè jọ dàgbà papọ̀. Ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire òun làwa ń jà fún bíbá. Ìkànnì yìí ló ń ṣojú ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá níbi gbogbo. Kí ilẹ̀ bàbá tiwa tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ọmọ Oòduà, kó má bọ́ sí ọwọ́ àwọn àjòjì gbòdògbò. Òun ni ariwo táwa ń pa, òun ni àìsàn táwa ń ṣe, òun ni wàhálà táwa ń fà lójoojúmọ́. Ilẹ̀ bàbá tiwa ò ní bàjẹ́, ilẹ̀ wo ò ní dílé onílẹ̀, àní filẹ̀ wa pìtàn. Àjòjì gbòdògbò ní padà gbalẹ̀ lọ́wọ́ wa. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Yorùbá, ẹ fura sẹ́. Àwọn Fúlàní ti wà ní gbogbo àgbègbè wa, wọ́n ti rọ kiri ká wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Lénìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìwà wèrè tó wà nínú ẹ̀sìn ìmàle tí àwọn àáfàá yìí ò ní ẹ́fà sọ fún yín láéláé, àmọ́ tí wọ́n ń hù nínú ẹ̀sìn ìmàle. Nǹkan kan ni pé nínú àwọn ìran tó mọ nǹkan hide jù lágbàáyé, Lárúbáwá jẹ́ àkọ́kọ́ nínú wọn. Nínú àwọn èèyàn, àwọn ìran, àwọn ẹ̀dá tó mọ èèyàn tán jù láyé, àwọn Lárúbáwá ni. Nínú ẹ̀dá tó mọ nǹkan bò, tó ní àṣírí jù, àwọn Lárúbáwá náà ni. Àjẹ́ tó ń pọmọ jẹ ni wọ́n, tẹ̀ ní ẹ́fà rí ẹ̀jẹ̀ lẹ́nu wọn. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ foríjì. À ń kékéké, à ń yányányán ní gbogbo ìgbà wípé ìsìláàmù tẹ́ ń wò yẹn, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. Àwọn kan aláìlọ́pọlọ, aláìníròònú, àwọn dìgbòlugi, àwọn ọlọ́pọlọ bíbàjẹ́, wọ́n kéyín sókè bí eyín ràkúnmí, bí eyín àwàwà, wọ́n ń sọ̀rọ̀ lẹ́nu bí dìgbòlugi, wọ́n á tún máa jà lórí irọ́. Lénìí, ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi, ẹ ó gbọ́ nǹkan tuntun lénìí. Lénìí, ẹ ó rí ìwàkiwà, ìwà òfò tí ẹ̀sìn ìmàle tó kó jọ sínú, àwọn ìwà òfò tí wọ́n ń practice ní kọ̀rọ̀ tí wọn ò ní ever jẹ́ kó hàn síta. Ọ̀pọ̀lọpọ̀ wèrè, àwọn ọ̀pọ̀lọpọ̀ aṣiwèrè, àwọn ọ̀pọ̀lọpọ̀ dìgbòlugi, àwọn ọ̀pọ̀lọpọ̀ alárùn ọpọlọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn alágànná ló ń ṣe ẹ̀sìn ìmàle tí ó mọ̀ wípé wèrè lòun, látàrí pé kò mọ ìsìláàmù bó ṣe yẹ kó mọ̀. Ọjọ́kọ́jọ́ tó bá mọ ìsìláàmù dáadáa, ọjọ́ yẹn ló máa fi ẹ̀sìn ìmàle lẹ̀ o. Àmọ́ àwọn Fúlàní tẹ́ ń wò yẹn, wọn ò ní ever fi ẹ̀sìn ìmàle sílẹ̀, ẹ̀sìn ìran baba ńlá kú baba wọn ni. Àmọ́ ìwọ tó o bá jẹ́ ọmọ ọkọ àtàtà, ọmọ káàárọ̀ òjíire pàtàkì, ọmọlúàbí gidi, Tó dẹ̀ jẹ́ ẹlẹ́sìn ìmàle, wèrè gidi ní ẹ́. Tó o bá tí ì mọ, wèrè ńlá ní ẹ́ pàápàá. Ò ń sọ wípé Ọlọ́run má jẹ́ wípé ìwọ kì í ṣe wèrè, àbí? Òkè pápápá, kásáré wọnú àdìsí Súnà Ibnu Majah 1945. Kí ló sọ? Aisha, ọmọ 6 years old, ìyàwó Muhammadu, òun ló gba àdìsí wa. Kí ló sọ? Anna nabiyyi sallallahu alayhi wa sallam dakhala alayha wa indaha rajulun faqala man haza? Qalat haza akhi. Qala ansuru man tudkhilina alaykum fa inna rada'ata mina limaja'at. Àní lọ́jọ́ kan, òjíṣẹ́ ńlá Muhammadu, bàbá Fatima, bàbá Ruka, ló bá dé inú ilé ẹ̀, ló bá bá àjòjì gòdògbò ọkùnrin géńdé Ọlọ́run kan pẹ̀lú ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ wo? Ìyẹn ọmọ 6 years old tó fẹ́, ìyẹn Aisha yẹn. Ló bá bá ọ̀gbẹ́ni yẹn tó gbórí lé Aisha lẹ́sẹ̀, tó gbé ọyàn Aisha sẹ́nu, tó ń fà, tó fẹ́ já pàtì. Bí Muhammadu ṣe bugbe ta lélẹ̀, Aisha, ó fẹ́ pa mí ní, kí lélẹ́yìí tó ń ṣe? Àwòsù láì náà ṣe tọ́jú ọjí àwòsù láì ní Muhammadu ṣáà ń pariwo pé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Aisha bá ní, ìwọ òjíṣẹ́ ńlá Muhammadu, ọkọ mi, èyí ṣe tó fẹ́ para ẹ? Ṣé ó jẹ́ ohun àjòjì, ó jẹ́ ohun tó rírí ni? Ọkùnrin kan ṣàdédé wọlé, ó lóun fẹ́ mọyàn, mo dẹ̀ gbọ́yàn mi sí lẹ́nu. Ọkùnrin tó tún wá ń sọ yìí, ẹ̀gbọ́n mi pàápàá tún ni, ẹ̀gbọ́n mi tún ni. Ṣé ẹ̀gbọ́n mi kò ní right àti gbé ọyàn mi sẹ́nu ní, ìwọ Muhammadu, àbí kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí? Ah, Muhammadu bá sọ pé ṣebí ọyàn ni mo bá tó gbé sí ọkùnrin lẹ́nu yìí, ṣé mo mọ̀ bí ó ti gbé ẹpọ̀n pàpàpọ̀, ó ti gbé sí ẹ lóbò kí n tó dé ní? Aisha bá ní, rárá o, kò sọ̀rọ̀ ẹ̀pọ̀n ń bẹ, ọ̀rọ̀ ọyàn lásán náà, ọyàn nìkan ló ń gbé sílẹ̀, pé o ṣáà mọ̀ gẹ́gẹ́ bí ìwọ mọ́ ló ṣe mọ̀ nínú àṣà wa Kùrẹ́ṣì pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ó lè walk up to us, ó kàn béèrè lọ́wọ́ wa pé ká gbọ́yàn sóhun lẹ́nu, á dẹ̀ gbé sí lẹ́nu. Àṣà Lárúbáwá ni, ìṣe Lárúbáwá ni, tọ́dẹ̀ sì ń ṣe nínú Islam lọ́túnla mẹ́wàá. Muhammadu dé lójijì, ló bá bá àlejò ọkùnrin gbòdògbò ní òun àtìyàwó Muhammadu tó jẹ́ Aisha nínú yẹ̀wù yẹn, nínú yàrá tí Aisha gbé ọyàn méjèèjì tó kó sí lẹ́nu báyìí, tí Aisha wá ń fọwọ́ pa lórí orí Muhammadu wá spark. Ẹ̀yin náà kan wọ́n náà kan wò, ìwọ dọ̀dọ̀ yọ ọkùnrin, ìwọ ló wọ̀ fẹ́ yàwó, o mọ gbogbo, o mọ àná ẹ, o mọ àwọn ẹ̀gbọ́n ìyàwó ẹ, o mọ àwọn àbúrò ìyàwó ẹ, àbúrò bàbá ìyàwó ẹ, àwọn gbogbo yín lọ ẹ wàá mọ̀ wọn. At least tó bá lè mọ gbogbo wọn, 70% of them tó wà ní surroundings ìyàwó ẹ, tó wà ní sàkání tó ṣe pàtàkì, o gbọ́dọ̀ mọ̀ wọn. Muhammadu tójú òjíṣẹ́ ńlá, mọ òjíṣẹ́ ńlá àwọn àlá, òun ló bá yàwó tiẹ̀ tí ọkùnrin gbé ọmú ẹ̀ tó gbé sẹ́nu, tó ń fún, tó ń fà, tó ń fà, tó fẹ́ já pàtì. Kí ló rò pé ó fà á? Ṣebí torí pé Muhammadu ò mọ àwọn àna ẹ̀ tán ni. Ọkùnrin tá à ń sọ yìí, wọ́n ní ẹ Aisha ló ṣe ń júwe ẹ̀gbọ́n ẹ̀ fún Muhammadu pé ẹ ṣèbẹ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ̀yin ọkùnrin kan wà, ẹ̀yin dọ̀dọ̀ yọ amọ̀kùn mẹ́kọ̀ọ́ afọ́fúngbẹ̀mú tẹ́ pé ìyàwó yín máa ń ní àwọn uncle kan, àwọn uncle tẹ́ ẹ̀ rí, àwọn uncle tẹ́ ẹ̀ mọ̀. Ẹ̀kan gbé uncle mi kan Germany, ẹ̀ uncle mi kan ní Australia, ẹ̀ uncle mi tó wà ní US, ẹ̀ uncle tí wọn ò tán. Uncle wo ó lè gbé fògbó pé bàbá ìyàwó ẹ̀, má pè ìyá ìyàwó ẹ̀, ìyá ìyàwó ẹ̀ alábòsí làwọn obìnrin o. Ẹ̀yin ọmọ ẹ̀ ló máa side, torí pé kò ní fẹ́ kí ọmọ òun dálé mọ́ṣú. Tọ́mọ bá dálé mọ́ṣú, òun ló máa blame pé òun tí ìyá gbọ̀n òun lọ mọ́ràn. Bàbá ìyàwó ẹ ló máa pè pé, ah, bàbá ìyàwó bẹ́ẹ̀ jọ, mo fẹ́ rí yín, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ fún mi ní list àwọn orúkọ àwọn tẹjọjọ́ mọ̀ ọ̀yà, àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹbí yín, mo fẹ́ mọ̀ wọ́n tó, ẹ jọ̀ọ́, ẹ fún mi lórúkọ gbogbo wọn tó bá ṣeé ṣe. Òyìnbó ti sáyé dọ̀rọ̀, WhatsApp ti wà. Bàbá ìyàwó, ẹ jọ̀ọ́, bá mi fọ́ọ̀rù fọ́tò ní kálukú wọn. Kò ṣe pé ìwọ ọ̀dẹ̀ òpònú òmùgọ̀ ẹ̀dá, òkáyàwó ẹ̀ pé ń bọ́kùnrin sọ̀rọ̀, ó wá ní àbúrò bàbá òun ni. Wọn ò tẹ̀ ń fi àbúrò bàbá parọ́ náà, nítorí wọn pé irọ́ yẹn máa já. Àbúrò ìyá náà ló máa ń parọ́ yẹn mọ́, uncle ní side ìyá ni, torí pé ìyá máa máa bu ọmọ ẹ̀, ìyá máa máa ìyá, àwọn ìyá kan náà tẹ́ pé àwọn ló ń rẹ́ ọmọ wọn sólóṣó, ọmọ wọn tó wà nílé ọkọ, àwọn náà tó máa já ọmọ wọn sí ṣolóṣó. Ìwọ obìnrin tó bá wà, tó bá ní irú ìyá òfò báyìí, wò má jẹ́ kó bá yé tiẹ̀ jẹ́ sórí. Ìyá ẹ̀ ti wulẹ̀ bá yé bàbá ẹ̀ jẹ́, bàbá ẹ̀ lè mọ̀ kó ṣe fẹ́ni pé òun mọ̀, má tọpasẹ̀ yẹn, nítorí pé kí ni ìyá ẹ̀ ń jẹ́ ìyá nínú marriage yẹn, wàá máa rí pé òun máa complain ṣáṣáṣá pé bàbá ẹ̀ ò dá, bàbá ẹ̀ ò dá. Bàbá ò ṣe ní dá, àbí bàbá ẹ̀ ṣe máa dá nígbà tó yẹ pé ó mọ̀ pé onírìnkùnrin òfò ìyàwó, ó mọ fínú mọ́ nínú marriage yẹn, inú òní dùn, ayọ̀ ò ní kún. Ìwọ tó bá ti mọ̀ pé irú èèyàn òfò báyìí ni ìyá tiẹ̀, ìyá tiẹ̀ ń gbé ọmú sáwọn ọkùnrin ọlọ́kùnrin lẹ́nu ní kọ̀rọ̀ tí bàbá tiẹ̀ ò mọ̀ sí, tètè má tiẹ̀ jẹ́ kí irú ìyá bẹ́ẹ̀ súnmọ́ ìgbésí ayé ẹ o. Tí Ọlọ́run bá ti wá bẹ́ẹ̀ ṣe tó jàjà rí ilé ọkọ kan rárẹ̀ wọ̀ tó lọ yí mọ́ ń bẹ̀, wọ́n ní àyímọ́ kì í pọ́ lọ́kọ̀ ṣáàrọ̀ máa yí mọ́ ń bẹ̀. Ilé ọkọ, challenges ó máa wà.
Àmọ́ gbogbo tó bá ní challenges, jẹ́ kí ìyá ẹ mọ ẹni tí ń pa marriage o. Kódà má jẹ́ kí ìyá wa máa jẹ ìyá ẹ onírìnkùnrin bíi Aisha, ìyá onírìnkùnrin tó ń gbọ́mú sí ọkùnrin ọlọ́kùnrin lẹ́nu, tó wá ń parọ́ pé ẹ̀gbọ́n òun ni. Báwo ni Muhammadu ṣe ní mọ àwọn ọmọ tí Abubakar bí, tó fi di pé Aisha wá ń gbé ọkùnrin wálé, tí Muhammadu ń ká àwọn méjèèjì papọ̀, tí Aisha wá gbé ọmú sí ẹnu ọkùnrin tí ò ń ṣọkọ ẹ̀, tí ò ń ṣe Muhammadu? Ìwọ náà kàn imagine kò kàn wọlé àti máa kàn báyàwó ẹ nínú position bẹ́yẹn. Báwo ló kí ló kó máa ṣe? Ṣe sọ pé ìwọ ọkùnrin mi, òpònú ara ẹ̀ wá ní stroke lẹ́sẹ̀kẹsẹ̀ ni, cardiac arrest ni wàá pa ẹlòmíì. Ẹ tó bá ti mọ̀ pé irú ìyá òfò báyìí ló ní, ìyá tó ń gbọ́mú sí àwọn ọkùnrin lẹ́nu káàkiri, má jẹ́ kó wá kí ẹ nílé o. Wàá kàn rí pé ìyá ẹ̀ tó bá ti wá kí ẹ nílé, kò ní fẹ́ máa lọ mọ́. Á kàn rí pé ẹpọ̀n tútù, ẹpọ̀n tó gùn dáadáa ní ọkọ ẹ̀, ẹpọ̀n ọkọ ẹ̀ yẹn, wàá kàn bá lóbò ìyàwó ìyá ẹ̀ tó máa wú gelete síbẹ̀, tó òbò ìyá ẹ̀ máa dún mọ́ ẹpọ̀n ọkọ ẹ̀, nítorí pé ìyá òfò tó ní, ìwọ ọmọ tó gọ̀ náà tí wọ́n ti sọ pé ìyá lálábàárò, ìyá òfò lálábàárò, ìyá tó bá ń ṣe ìyá rẹ̀, kò sálábàárò kankan tí ẹ fẹ́ jẹ́. Ìyá ẹ̀ náà wulẹ̀ ti máa mọ̀ takété sí i, má wulẹ̀ jẹ́ kírú ìyá bẹ́ẹ̀ yẹn kó súnmọ́ gbé ya sáyé ẹ̀ àbí márèjì ẹ̀. Má gbàmọ̀ràn lẹ́nu irú ìyá bẹ́ẹ̀ yẹn lẹ́yìn pé kò máa ṣojúṣe ìyá sọ́mọ fún anything extraordinary. Má wulẹ̀ àtàṣe mọ́, torí pé ó padà jẹ́ bíbọ, ó padà ṣe kí ni, ó padà jẹ́ bíbọ. Muhammadu òjíṣẹ́ àlá òun ló ká Aisha tí Aisha gbé ọmú ẹ̀ bí ìbẹ́pẹ yẹn tó gbé sí àjòjì gbòdògbò lẹ́nu. Ọmọ Fúlàní lọ́gbẹ́ni yẹn máa jẹ́, ọ̀gbẹ́ni tí Aisha gbé ọmú sí ní ẹnu yẹn, ọmọ Fúlàní ni ó jẹ́, àbí ìkan náà àwọn àáfàá ayé ìgbà yẹn òun ni ó lọ wọ yẹn, torí pé ó ti mọ̀, wọ́n ti mọ̀ pé Aisha ọmọ kékeré ni, ẹlẹ́jẹ̀ tútù. Kí ló tí Muhammadu kò ká Khadija pé ọyàn Khadija ló gbé sẹ́nu nígbà tó pé ọyàn Khadija ó ti flat, ó di slippers mọ́ ń gbáyà, ọyàn arúgbó ta ló fẹ́ mú? Ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge òun ni wọ́n mú ọyàn Aisha, ìyá ńlá àwọn ìmàle tó máa sọ wọ́n ní ìyá ńlá àwọn Aisha, ìyá ńlá àwọn Aisha, ìyá ńlá Aisha ló ká mọ́ ibi tó ti gbọ́mú sí ọkùnrin míì ní ẹnu. Sókè láì fẹ́ sọ sí ẹ̀yin àbá, ṣé ẹ̀yin ò rádìí sí yìí kẹ̀kẹ́ àti wa létí ni, àbí abẹ́ fẹ́ sórí burúkú, àbí gbogbo yín ò fẹ́ jèrè ni? Èyí ṣe tó yẹ pé ẹ̀sìn ìmàle tó pé òun lẹ̀sìn tó lọ́lá jù lọ́dọ̀ Allah, òun lẹ̀sìn tó máa kó àwọn náà àlejò náà, tẹ́ ń sọ fún wa pé Aisha ni ìyá ńlá tiwa, ìyá ńlá wa náà la discover pé ṣe ló ń gbé ọmú sáwọn èèyàn lẹ́nu káàkiri yìí. Kí ni ká ṣe? Orí wo la fẹ́ kọ sí pẹ̀lú ilé? Báwo la fẹ́ wé àwíjàre ilé ìsìn? Ìwọ náà lọ fún àáfàá ẹ̀ náà dé sí súnà ẹdùn máa jà 1945, kò ní kí àáfàá ẹ̀ kó bẹ́ẹ̀ tu pé kí ló ṣẹlẹ̀ mẹ́rin. Gbogbo wọn tí àáfàá ẹ̀ máa sọ ọ̀rọ̀ òfò ni yóò máa sọ lẹ́nu, kó tẹ̀lé rọ́rọ̀ wí. So ìwọ tó bá fẹ́ lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ àáfàá, kí ìwọ náà ti file brain ẹ̀ kalẹ̀ pé tó bá yí ẹ síbi kó ọ̀nà máa yí sí polo tó fi máa ráṣìírí ọ̀rọ̀. Kí tún ní Súnà Ibn Majah 1944 tó sọ pápápá? Aisha náà, ìyàwó Muhammadu, ọmọ 6 years old ẹ̀wọ̀n náà ló tún gba àdìsí yìí wá. Qalat laqad nazalat ayatu rajmi wa rada'atun likabir ashran wa laqad kana fi sahifatin tahta sariri falamma mata Rasulullahi sallallahu alayhi wa sallam wa tashagalna bimawtihi dakhala dajinu fakalaha. Aisha ìyàwó Muhammadu ló ń sọ mí báyìí wípé verse kan tó sọ̀kalẹ̀ nípa òkú sísọ, gbogbo ọ̀rọ̀ ìmàle ò dá lórí òkú. Kàábà òkò ni, Sàfà àti Márùwà òkò ni, òrùn Hajar al-Aswad òkò ni, àwọn mọ́ṣáláṣí òkò ni, Aljamurat òkò ni. Tó bá délẹ̀ Lárúbáwá lè ní tó bá ṣe wọn máa lẹ̀ lóko ní gbogbo nǹkan àwọn Lárúbáwá kò yẹ lórí òkú, òkúta ni wọ́n ń sìn. Ìyẹn ti dájú, àti fi hàn yín láì mọye ìgbà. Fún ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ìkànnì, lọ́ máa wo àwọn fídíò tí mo ti ṣe sátẹ̀yìn wá, wàá máa rí gbogbo àṣírí eléyìí ń bẹ̀. Jẹ́ ká tẹ̀síwájú. Aisha ń sọ ń bíbá yìí wípé verse tó sọ̀kalẹ̀ lórí òkò sísọ àti kí wọ́n máa fún adult, kí wọ́n máa fún lọ́mú ọmú rọ̀rọ̀. Ìyàwó níyàwó kò kàn ṣàdédé wọlé lọ́jọ́ kan, ìyàwó tí ìyàwó ẹ ṣàṣà jẹ̀bi mọ́, tí wọ́n wá lọ́bi iṣẹ́, ìyàwó ò ní sọ fún ẹ pé ọkùnrin kan wà nínú ìyàwó òun. Wà kàn dé lójijì, wà kàn bá ọkùnrin kan nínú yàrá ìyàwó ẹ ni tó gbé ọyàn ìyàwó ẹ sẹ́ni, tó wá kó ìka, àwọn ìka pàǹpà bí ìka káwọ́là, àwọn ìka ńlá, ìka gbòdògbò, kó wá kó sóbò ìyàwó ẹ. Bó bá ṣe mú ọmú ìyàwó ẹ báyìí báyìí ló máa finger ìyàwó ẹ, tí ìyàwó ẹ máa kọ́ mi kẹ́tẹ́kẹ́tẹ́, tó máa kọ́ mi ràkúnmí. Òun ni Aisha sọ mí báyìí pé kí ni Quran verse ó sọ̀kalẹ̀ nípa òkú sísọ àti kí wọ́n máa fún àwọn ọkùnrin gòdògbò, àwọn ọkùnrin àgbàlagbà, kó máa fún wọn lọ́mú. Aisha sọ pé àyà yẹn ń sọ̀kalẹ̀, verse yẹn ń sọ̀kalẹ̀, Quran verse yẹn ń sọ̀kalẹ̀, àmọ́ inú ìràwé tí àwọn kọ sí, ibi tí wọ́n kọ sí nínú ìràwé, bí ewúrẹ́ ṣe jẹ́ nìyẹn, ewúrẹ́ ṣe jẹ́ lẹ́yìn ìgbà tí Muhammadu kú tán. Òun kọ́ wa dé sọ pé ah, Quran verse ewúrẹ́ ti jẹ́. Ẹ̀yin náà wò, ewúrẹ́ jẹ́ Quran verse. Ìwọ náà kàn gbọ́ nínú, ìwọ náà gbọ́, Quran kò bá wà nínú Quran o pé kán máa fún obìnrin lọ, kọkùnrin máa, kóbìnrin máa fún àwọn ọkùnrin gbogbogbò. Irú mi sì bá kàn wúro, ah, Bá wo irú àsìkò náà láì jayé yẹn, àfa àgùdù Wàsíù yẹn, tí bá kàn rí pé ah, ọmọ ìyàwó ẹ̀ ló dúró gòdògbò yìí, àkọ́ sọ pé ah, Wàsíù, ọmọ ìyàwó ẹ̀ mo fẹ́ mú, àkọ́ gbẹnu sí ọmọ ìyàwó àsìkò ni. Tó ń bá wá dọ́dọ̀ tèmi pé òun fẹ́ mọ ọmọ ìyàwó tèmi, máa yọ àdá tì. Quran verse yẹn ọba, àyà yẹn ọba wà nínú Quran dè ní, nítorí pé lẹ́yìn ìgbà tí Muhammadu kú tán, 50 years lẹ́yìn tí Muhammadu kú tán, òun lọ́sẹ̀ kó Quran jọ, wọ́n ṣẹ̀ ń ṣàkáàkiri ṣàkáàkiri. Bàtà wọn wá dọ́dọ̀ Aisha pé Quran verse tó wà lọ́dọ̀ tiẹ̀ dá, àyà tó sọ̀kalẹ̀ dá, ó ní àyà tó wà lọ́wọ́ tòun, àyà wípé kó máa fún ọkùnrin lọ́mú ni. Àwọn kò ṣe baby o, àwọn ọkùnrin gbòdògbò, ọkùnrin tó ti ń dóbò ẹ ò kí kẹ́kọ̀ọ́ máa ṣàyẹ̀dẹ̀ fún ọ ṣe yóò ga o. Àyà yẹn ò bá wà nínú Kùránì, àmọ́ ewúrẹ́ ti jẹ ewé yẹn, ewúrẹ́ ti jẹ. So ìdí nìyẹn kò bá wà nínú Kùránì lẹ́nìí kò lọ mú irúsìn. Ìyá wa, ìyá àgbàlagbà, ìyá dáadáa, Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu, màá kàn wo ṣùṣù, màá kàn message wọn, màá kàn lọ sí DM pé ah, ìyá wa Olúrẹ̀mí, ọmọ yín ni mo fẹ́ mu, ọmọ yín dẹ̀rẹ̀ ó máa pọ́n lẹ́lẹ̀lẹ̀ ni mo fẹ́ mu. Bí ò bá ṣe máa jẹ́ nìyí, bá kàn máa mú ọmú ṣeré. Ìyẹn dẹ̀ sọ pé Islam ẹ̀sìn, ẹ̀ sọ pé Islam nǹkan tí ó kóyàn wá lọ wájú àlá, àlá yín onídọ̀tí, àlá yín oníranù, àlá yín torí òpè. Ṣé kí ló kan àlá pẹ̀lú pé àwọn ọkùnrin kan, àwọn grown up men, wọ́n ń gbé ẹnu sọ́mọ ọlọ́mú? Aṣẹ́wó ni àlá, aṣẹ́wó ni àlá fúnra rẹ̀ ń lógún. Àlá àjọ pé Muhammadu ni àlá, nítorí gbogbo indices tí nǹkan bá ti sọ̀kalẹ̀, kò dẹ̀ sí nǹkan méjì tí ọ̀rọ̀ Quran verse ọlọ́mú, ọ̀rọ̀ pé wọ́n fún ọkùnrin lọ́mú, ọ̀fọ́kùnrin lọ́mú fi sọ̀rọ̀ tó fi sọ̀kalẹ̀ ojú pé Muhammadu nínú tàtíkà lókè lẹ́ẹ̀kan, Muhammadu ká ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin gòdògbò nínú ilé tó tí Aisha gbé ọmú sí yẹn lẹ́nu, tí ìyẹn wá kó ìka sí òbò Aisha tó wá ń fi Aisha, tí Aisha wá ń parọ́ pé ẹ̀gbọ́n òun ni. Ìyẹn ni Muhammadu ṣe sáré sọ àyà kalẹ̀ pé o wọ́n fẹ́ bá ní ọmú mímu nínú Islam, àmọ́ verse yẹn o, ibi tó kọ sí ewúrẹ́ ti jẹ́. Aisha ọmọ ọgbọ́n tó gbọ́n tiẹ̀, ó yà parọ́ pé ewúrẹ́ jẹ́, nítorí pé ó mọ̀ pé nǹkan tó máa kọ síbẹ̀ yẹn, kò sí bó ṣe máa trace ẹ̀ títí tó ń trace ẹ̀ lọ́dọ̀ òun, àṣírí òun máa tú. Ṣe gbóbìnrin tó bá wọlé ṣe ṣìnà àbò obìnrin tó ṣàgbèrè kò ní ẹ́fà gbàdúrà káṣírí òun tú, gbogbo ọ̀nà táṣọ ẹ̀ máa bò ló máa sá. So Aisha tó sọ pé ewúrẹ́ ti jẹ ìràwé, òbò rẹ̀ láti èèyàn ọmọ ọgbọ́n. Bá a ṣe ń kábọ̀ látàárọ̀, ẹ ti máa rí pé wèrè gangan òun ló ń ṣe ìsìláàmù o. Lóòótọ́ lóòótọ́, wọ́n ní bá gúnyán nínú ewé, káròkà nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó dandan ni. Kó tètè láti ẹ báyìí, kó gbọ́ ohun tí aráyé ń sọ fún ẹ, kí ìgbésí ayé tiẹ̀ kó má bàa dàrú bíi ti àwọn ẹni ìṣáájú, torí ìgbẹ̀yìn òun ló máa ń dolóòkú àdá o. Eléyìí ló lóore jù fún ẹ, bá ṣe pé ọba mọ̀ ni. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kébékébé, àlùwàlá kíákíá, gbogbo jọ̀mọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o, ẹ tètè lọ ṣàlùwàlá. Ẹni tó ń bọ̀ lọ́nà, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá àdínì, ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìyá àdínì, mọ́ṣáláṣí tẹ wálé ní ó pẹ́ yín díẹ̀ kẹ́ tó dé o. Ṣé inú ń bí yín ni wípé kọ́dà ń fẹ́ gbéyàwó tuntun ní? Gbogbo ọ̀rọ̀ ẹ̀yìn, gbogbo àbòsí tẹ̀bẹ̀lẹ̀kùn rìkíṣí tẹ̀ ń sọ fáwọn fámìlì ìyàwó tuntun tí mọ̀kọ́dà ń fẹ́ fẹ́, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ o. Àmọ́ mo fi ṣoṣù, mo fi para, nítorí pé kí ni ìwọ ìyá àdínì ò jẹ́ kí ọkọ tiẹ̀ kó fẹ́yàwó méjì? Gbogbo bó ṣe ń lọlé aláwo, tó ń lọlé oníṣègùn, gbogbo àṣírí ilé ló ti tú sí mọ̀kádàmù lọ́wọ́. Mi ò kàn sọ̀rọ̀ látọdún yìí ni. Àmọ́ gbogbo ìwà pálapàla, ìwà rédèrèdè, ìwà ráhùnráhùn tó fẹ́ máa wù ní odò ìjì yìí kò dáa. Tètè wá wọ́ ẹ̀ bọ́lẹ̀ o. Ọmọ eléyìí tó ti ń gbáwájú, tó ti ń gbẹ̀yìn, wípé kí ni fìbíwọ̀ náà ló fa ọmọ yìí fún mọ̀kádàmù. Ṣe tó wá di pé wàá fẹ́ máa ṣe tánàdì lọ́sẹ̀ ní nísẹ̀yìn èyí kí ló tẹ̀ máa ń ṣe ẹ̀yin obìnrin báyìí tẹ́ pé ẹ̀ kí ń lóyà 100, ẹ̀ kọ́kọ́ lóyà ẹ̀ tó máa ṣe jákujàku ẹ̀, ọ̀rọ̀ yóò ṣáà níyéèyàn. Kí ló fẹ́ gangan? Ṣé ìwọ mọ ìwọ ìyàwó níyàwó ló fẹ́ kí máa kẹ́kọ̀ọ́ bò ló ti dàgbà? Ó ti gbó bíi Khadija, irun funfun wá ti wà ní gbogbo òbó ẹ, irun funfun dẹ̀ máa ń le. Ṣé ìyẹn ló fẹ́ kí n máa ṣe? Èmi òun wà kó à ń tèmi nǹkan ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge lèmi ń fẹ́. So àhálà dẹ̀ ti gbàdúrà mi láti pàṣẹ. So ìyẹn máa ń gbà forí ni pé jẹ́ forí o. Àlọ́ mọ́sá mọ́sá, àlọ́ àlá kíákíá, àlọ́ àlá kébékébé, ẹ má ṣàfihàn gbogbo ìjọba ẹgbẹ́sẹ̀ lẹ́yìn ara mọ́ṣáláṣí. Àkúnmí tí fẹ́ fi ṣèyàwó o. Bàbá dínì ó dọwọ́ yín o. Ìyá dínì, má rò pé bíyà mo sọ̀rọ̀ sọ́bótò wàá sọ pé torí ẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ tó promise mi pé wàá rà fún mi, sorry, màálù tó promise mi pé ó máa rà fún mi fún ìyàwó tí fẹ́ ṣe, má gbàgbé o, màálù márùn látọ̀dọ̀ tiẹ̀ o. Bàbá àdínì, ràkúnmí 10 látọ̀dọ̀ tiẹ̀ o. Sọ ẹ̀yin ará mọ́ṣáláṣí, ẹ̀yin Haúsá náà, ọlọ́kadà tẹwà lẹ́yìn tẹ́ ẹ ṣáà ti gbé Yorùbá ọ̀kadà ń fẹ́ fẹ́ yàwó kejì o. So oní ₦10, oní ₦20, oní ₦50, ẹ máa tẹ, ẹ máa dáwọ́ sí, ẹ máa dá sí tààlà o, ẹ máa dá sí tìmọ̀kádàmù. Àlùalá kíákíá kíákíá, àlùalá kébékébékébé, àlùalá mọ́sámọ́sá, ẹ má ṣàfihàn. Ẹ̀yin jọmọ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìwọ tálùalá ẹ bá ti jẹ́, ẹ ti lọ ṣàlùalá o. Ṣé kò sẹ́ni tálùalá ẹ ti já?
Tó bá ti sí, ó yá dìde ká gbé ìrun dúró. Ìkọ́ọ̀mù. Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salati, ala falahi, qad qamat salat, qad qamat salat, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah, la ilaha illallah, Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Àníyàn. Allahu Akbar. Ẹ jẹ́ ká gbọ́ wa méjì yẹn pàǹpà sẹ́gbẹ̀ẹ́ etí wa, ká ní Allah ló tóbi jù lọ. Bismillahir Rahmanir Rahim. A bẹ̀rẹ̀ kíka àyọkà yìí pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi Rabbil Alamin. Gbogbo ìyìn ni fún Allah, Olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim. Ẹni tó láàánú tó ju gbogbo aláàánú lọ. Maliki Yawmiddin. Olórí ọjọ́ ìdájọ́ o. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́ o. Kó dẹ̀ tọ́ wa sọ́nà tó tọ́ o. Siratal ladhina an'amta alayhim. Ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin. Tí kìí ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà, ìyẹn àwọn wo? Yẹ̀wúdí àti Nàsárà, àwọn Júù àtàwọn Christian. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kàn sí ni ó ní Súratu Nisa, tó ń jẹ́ Nisa obìnrin, ó jẹ́ Quran 489. Waddu law takfuruna kama kafaru fatakununa sawa'an fala tattakhidhu minhum awliya hatta yuhajiru fi sabilillahi fa in tawallaw fakhudhuhum waqtuluhum haythu wajadtumuhum wala tattakhidhu minhum waliyyan wala nasira. Allah ń sọ fún Muhammadu pé kó jíṣẹ́ fún àwọn èṣù nǹkan kú, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn alákatakítí, àwọn aláìmọ̀kan tí wọ́n ń pera wọn ní mùsùlùmí wípé kí ni ṣe rí àwọn tẹ̀yìn ń wò yẹn, tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, tẹ́ ń wò pé èé ṣe tán fi ń hùwà báyìí, èé ṣe tán fi ń gbègbèsẹ̀ báyìí, èé ṣe tán fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, ẹ má ṣe kọ́ ṣe wọn, nítorí pé kí ni wọ́n fẹ́ kẹ́ ẹ dà báwọn ṣe dà, wọ́n fẹ́ kẹ́ ẹ ṣàìgbàgbọ́ sí Allah, kẹ́ ẹ gbẹ́rù gbọ́nrí sí Allah, kẹ́ sọ etí yín nù bí àṣàkẹ́ sọ́dọ̀ Allah, lórí ọ̀rọ̀ Allah, lórí gbogbo tó bá ní ṣe pẹ̀lú Allah. Wọ́n fẹ́ kẹ́ fi ibi ṣú Allah, wọ́n fẹ́ kẹ́ gbọ́rọ̀ sí Allah lẹ́nu mọ́, gẹ́gẹ́ bí àwọn ṣe ṣe kí ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe ya aláìgbàgbọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ya ẹni tó gbẹ́rù gbọ́nrí sí Allah, ó kẹ́ lè dàbí bákan náà. Àníṣe wọ́n fẹ́ kẹ́ ẹ dà bí àwọn ṣe dà, sódà ẹ máa lè jọ jẹ́ bákan bákan náà, ọ̀rọ̀ yín á lè jọ wá dọ́gba, ọ̀rọ̀ yín á lè jọ wá ṣe kí ni, ọ̀rọ̀ yín á lè tẹ̀mẹ́m, ọ̀rọ̀ yín á lè wà papọ̀, ọ̀rọ̀ yín á lè dùn. Wípé kí ni, àmọ́ ẹ kíyèsí, ẹ má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ ààyò, nítorí pé wọ́n ti lọ ń bá ṣe ìtọ́nù jẹ, wọ́n ti bá ṣe ìtọ́nù mu, wọ́n ti bá ṣe ìtọ́nù mulẹ̀, wọ́n fẹ́ ṣì yín lọ́nà lò. Ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ ààyò, àyàfi tó bá padà wá darapọ̀ mọ́ yín, tí wọ́n bá yín kírun, tó bá yín gbààwẹ̀, tó bá yín yan sàká, tó bá yín lá òkúta, tó bá yín ṣípẹ́ ẹran léyà, tó bá yín ṣe gbogbo nǹkan tí Allah pa yín láṣẹ. Kẹ máa ṣe, ìgbà yẹn nìkan lẹ lè padà jọ máa bá wọn ṣe. Àmọ́ tó bá wá padà wá, tó bá tó wá sọ pé àwọn tuntun fẹ́ lọ, àwọn ò ṣe ti Allah mọ́, kẹ máa lọ dènà dè wọ́n ní bùbá. Èyí tẹ́ bá ti gbá mọ́ nínú wọn, kẹ máa gé wọn lọ́rùn, kẹ máa gé wọn lápá, kẹ máa gé wọn lẹ́sẹ̀, kẹ máa pa wọ́n nípa sípayọ ikú oró, ikú gbóná, ikú tó yẹ pé òun ló dín, òun ni ò dáa jù lágbàáyé, òun ni kẹ máa fi pa wọ́n. Kẹ dẹ̀ má mú wọn ní ọ̀rẹ́ ayò, ẹ má jẹ́ kán fowó tàn yín, ẹ má jẹ́ kán fi ìrànlọ́wọ́ tàn yín, kẹ dẹ̀ má béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ anything látọ̀dọ̀ wọn, kẹ máa kọ́ ni. Àti kàtán. Allahu Akbar, kàrúkú sọ̀rọ̀ ẹ̀ sábà mi sọ́bà sábà mi sọ́bà sábà mi sẹ́mẹ́lá múlámi láì kàgbórí sókè. Allahu Akbar, ká sùjú sọ́bà fàgìfẹ́ sọ́bà fàgìfẹ́ sọ́bà fàgìfẹ́. Allahu Akbar, ká jùkú. Allahu Akbar, ká sùjú sọ́bà fàgìfẹ́ sọ́bà fàgìfẹ́ sọ́bà fàgìfẹ́. Allahu Akbar, ká gbórí sókè, ká gbọ́ wa pàǹpà méjì sẹ́gbẹ̀ẹ́ etí wa, ká ní Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah aláàánú tó láàánú jùlọ, òun la fi bẹ̀rẹ̀ àyọkà yìí. Alhamdulillahi Rabbil Alamin, gbogbo yìí ní fún Allah, Olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim, aláàánú tó tún láàánú jùlọ. Maliki Yawmiddin, olórí ọjọ́ ìdájọ́ o. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́ o. Tọ́ wa sọ́nà tó tọ́ o. Siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà, yín àwọn wo? Yẹ̀wúdí àti Nàsárà, àwọn Júù àtàwọn Christian. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kà sí ni Súratul Mujadila, tó jẹ́ Mujadila, obìnrin tó ń bẹ̀bẹ̀. Ó jẹ́ Quran 58 verse 22. La tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yuwadduna man hada Allahu wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihimul imana wa ayyadahum biruhin Minhu wa yudkhiluhum jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Allah ń sọ fún Jìbìrìlù ń bíbá ẹ kó jíṣẹ́ fáwọn èèyàn kí ọkọ kú, àwọn ọmọlẹ́yìn tí àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn alákatakítí, àwọn aláìnígbàgbọ́ tí wọ́n rò pé àwọn gangan ló nígbàgbọ́. Ìwọ Muhammadu máa sọ fún wọn wípé kí ni ò ní bá lọ́dọ̀ ẹni tó jẹ́ pé ó lóun nígbàgbọ́ nínú Allah, òun dẹ̀ nígbàgbọ́ níjọ́ ìgbéda lèkíámọ̀, kó wá lọ mú ní ọ̀rẹ́ ayò. Kò bá jẹ́ bàbá ẹ̀ ni, kò bá jẹ́ ìyá ẹ̀ ni, kò bá jẹ́ àwọn ọmọ tó bí ni, kò bá jẹ́ àwọn ọmọ ìyá ẹ̀ ni, kò bá jẹ́ àwọn ẹbí ara ojúlùmọ̀ ni, tí wọ́n bá ti ń ṣe ẹ̀sìn ìmàle, tí wọ́n ṣe sí, tí wọ́n nígbàgbọ́ nínú Allah gẹ́gẹ́ bóun ṣe nígbàgbọ́ nínú Allah, èyí tó bá jẹ́ ààyò èmi Allah tó nígbàgbọ́ nínú mi tòótọ́, kò ní mú wọn ní ọ̀rẹ́ ààyò. Kò bá jẹ́ bàbá, kò bá jẹ́ ìyá, kò bá jẹ́ àwọn ọmọ tó bí, kò bá jẹ́ ọmọ ìyá, ẹ̀gbọ́n, àbúrò àtàwọn ẹbí, àwọn tó ojúlùmọ̀ iye kan, kò ní mú wọn lọ́rẹ́ ààyò tí wọ́n bá ti ń bá ẹjọ́ ṣe ẹ̀sìn kan náà, tí wọ́n bá ti jọ ń pariwo Allah bákan náà. Nítorí pé kí ni, èmi Allah mo nífẹ̀ẹ́ sí àwọn onígbàgbọ́, èmi ni mo fi ìgbàgbọ́ sínú ọkàn onígbàgbọ́ láti lè mú ọkàn onígbàgbọ́ kó le kókókó sí ẹni tó bá nígbàgbọ́ nínú Allah gẹ́gẹ́ bíi tiwọn. Tó bá dijọ́ ń gbé àlìkíámọ̀, ìwọ tó bá lè bá bàbá tiẹ̀ jà, tó lè bá ìyá tiẹ̀ jà, àwọn ọmọ tó bí jà, àwọn ẹbí ẹ̀ jà, àwọn ará ẹ̀ jà, látàrí pé wọn ò ṣe ẹ̀sìn ìmàle, kó kọ̀yìn sí wọn, kó má mú wọn lọ́rẹ̀ẹ́ ayò, kó má bá wọn jọ lájọṣe kankan. Ìwọ tó bá lè kọ̀yìn sí wọn, tó wá bá Allah nìkan dúró, kẹbí kọ̀ ẹ́, kára kọ̀ ẹ́, kọ́mọ kọ̀ ẹ́, kọ́kọ́ kọ̀ ẹ́, kíyàwó kọ̀ ẹ́, káwọn òbí ẹ̀ kọ̀ ẹ́, látara pé kí ni o, kò mú wọn lọ́tàá nítorí pé wọ́n ń ṣe ọ̀rẹ́ Allah. Ìwọ tó bá lè wá, tó lè jagun yẹn àjàyè, tẹ́ pé ìwọ ọmọ máa wá máa bòbò nìkan pẹ̀lú gbogbo ẹbí ṣe kọ̀ ẹ́ tó tẹ́ àwọn ọmọ ẹ̀kọ́ ẹ yìí, nítorí pé kí ni, àbí ìwọ ló kọ̀ wọ́n lẹ̀ nítorí pé kí ni, o rí wọn bí ọ̀tá Allah, o rí wọn bí èèyàn burúkú, o wá fẹ́ bá wọn ṣe, kó wá bá Allah dúró pé Allah sọ pé ah, tó bá dijọ́ pé ìdàlẹ̀ kí á mọ̀, òun máa dídì gbé ọgbà ìdẹ̀ra fún ẹ tó jẹ́ pé 300 acre ní ọgbà ìdẹ̀ra tí òun nìkan tó máa fi ta ìwọ nìkan ní ọrẹ. Ibẹ̀ nìkan ló máa wà, kí ló máa ṣe bẹ́ẹ̀, wàá máa wẹ̀ nínú odò. Àwọn irú odò ilé ayé ń sìn, ó lè lọ sódò wẹ̀, kó lọ kó sẹ́nu òjò làkójò lágbẹ́ nínú odò, àbí kó lọ sí odò lọ kán lù, kó lọ kó sẹ́nu kọ́kọ́dá àkúrákudà ọ̀ọ̀nì, kó jẹ́ yamayama. Àmọ́ odò tó wà nínú àlùjánnà tó máa ti lọ, tó yí Allah ti pèsè fún ẹ̀, odò ń ṣàn, odò tútù ni, kò ní sí pé o bẹ́ sínú odò, o forí fún àpáta, o gbàbẹ̀ dọ́rùn rárá. Odò tútù ni Allah sọ pé òun máa pèsè fún ẹ nínú 300 acres of land, acres of mansion tó máa fẹ́ nínú àlùjánnà. Ó ní odò máa wà ń bẹ̀ rẹpẹtẹ, ó máa wà ń bẹ̀ títa ayérayé àbí títí ọ̀run rọ̀run, ò ní kú mọ́. Wípé kí ni, Allah nífẹ̀ẹ́ sí ẹni tó bá lè kọ̀yìn sẹ́ bí ará ọmọ tó bí látara pé wọn ò gbàgbọ́ nínú Allah, tóun dẹ̀ gbàgbọ́ nínú Allah. Allah sọ pé lílo lórí ìlú fún ẹ ìbáṣepọ̀ ọba mọ̀ ní àtìkàtàn. Allahu akbar, ẹ̀ka rògbò sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ẹ̀ka gbórí sókè. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Allahu akbar, ẹ̀ka jòkó. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Allahu akbar, ẹ̀ka jòkó. Àkàtáyà àtàyàtú lillahi, sakiyatu lillahi, tayyibatu salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuh, Assalamu alayna wa ala ibadillahi salihin, Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà alákùnrin báyìí. Kàtún sálámọ̀ tó sì, Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà alákùnrin báyìí, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, alhamdulillahi alhamdulillahi shukru, AlhamduliLlahi rabbil alamin. Kútúbà jímọ̀ àti irun jímọ̀ lẹ́sìn bọ́lẹ̀ mọ̀kọ́dà màálímù ọkọ̀ mọ̀lẹ́ oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì álímì ọ̀dàlẹ̀, babaláwo bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé kí ó ti fẹ́ kọ́lọ́run bá kó bá lọ́ra ẹ̀mí wọn. Nísìnyí, látòrí útúbà tá a ṣe tó fi dé àwọn ayàtọ̀ kọ̀ríà ń ta kà, ẹjọ́ èwo ló lálàáfíà nínú gbogbo ẹ̀ o? Ẹjọ́ gbogbo ìta kà tí kò ń ṣe ọ̀rọ̀ wèrè ni látàrí kí ìyàwó oníyàwó máa gbọ́yàn sí ọkùnrin ọlọ́kùnrin lẹ́nu, ṣé kò ń ṣe wèrè ló ṣe ìsìláàmù ni? Ìwọ dẹ́ ka eléyìí nínú ẹ̀sìn ìjọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ìwọ tó bá ní problem ní marriage ẹ̀, tó wá fẹ́ lọ béèrè lọ́wọ́ àgbàlagbà kan tó like, tó respect, pé ah, báyìí mo ṣe ń wo yìí, ó máa ń lóye o, ó máa lè tọ́ mi sọ́nà, kò ní jẹ́ ń ṣiṣẹ́ o, kó wá gbọ́ kó ń kó wá sọ pé ah, ìyàwó òun jọ kan ló máa ń bọ̀ láti òde, bó ṣe báyàwó òun gèlètè yẹn tó ṣí òbò lẹ̀, irun òbó ẹ wá dúró gọmgọm báyìí, ní òwò níyàwó òun wà, ọyàn ìyàwó òun bàǹbà báyìí ni òun kàn bá àlejò lórí ìyàwó òun ni, tí òun tó ń fẹnu fa ọyàn ìyàwó òun pàtì, tó ń fẹnu fa ọyàn ìyàwó òun pàtì, tí ìyàwó òun wá tó wá rẹ́rìn ṣìṣìṣìṣìṣì bẹ́ẹ̀ tó ní òwò jọ.
Irú bàbá bẹ́yẹn dẹ̀ kó wá béèrè lẹ́gbẹ̀ẹ́ ìyàwó yẹn, kó wá ní ìyàwó yẹn ó yìí wà lọ́wọ́ òun, ó sì wà nínú ilé òun, ṣe bó ní ìyá alágbájá, òun ní ìyá Sàráfà, òun ní ìyá Ìmọ̀ràn Ẹlẹ́hà, òun ní ìyá Mùdírù Mọ́kàsì, òun ní ìyá Suleiman Faruku Jìgbà pé ìyá ẹ̀ ní ìyá ẹ̀ ní ó sì wà náà dẹ̀mí jọ tó dẹ̀ fẹ́ lọ bá bàbá yìí láti lọ béèrè ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Jọ, ṣé ìmọ̀ràn yẹn ò ní jẹ́ kó parẹ́ mọ́ ẹnu? Torí pé wàá ti mọ̀ pé bàbá tí ó káyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin mi yìí, tí ó dẹ̀ kọ̀ tí ò léyàwó yìí lọ yìí, tí ìyàwó yìí dẹ̀ continue láti máa wà nínú marriage pẹ̀lú máa yìí, ṣé kò yẹ kó mọ̀ pé wọ́n ti get máa yẹn ni? Definitely irú èèyàn bẹ́ẹ̀ kò ṣe ṣe kí ni o, kò ṣe gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Muhammadu ló káyàwó ẹ̀ mọ́bi tí ọkùnrin kan ti ń fi ẹnu fa orí ọyàn ìyàwó ẹ̀ tó jẹ́ Aisha, tó fẹ́ fa láfàjà, tí wọ́n jọ ń dọ̀wẹ́kẹ́ nílé, tí wọ́n jọ ń dìmọ̀ ara wọn, tó jọ ń rò máa sára wọn. Muhammadu mà ní kọ̀ọ̀kan ṣe fáìṣà. Ṣé irú Muhammadu eléyìí ṣó yẹ lẹ́yìn tá lè tẹ̀lé ní àwọn àáfà òfò, àwọn àáfà eléré ibú ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ yìí, àwọn ọ̀lẹ́ afàjò tó yẹ pé kìkì aṣọ ni wọ́n bí àlùbọ́sà, tó ń ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tá máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tá máa kígbe láì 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 òfò kan káàkiri. Muhammadu Rasulullah òfò kankan sallallahu wàsàrè kí sókè bí yá wà wà yẹn sallallahu alaihi wasallam. Ṣé ò rí pé ó ya wèrè ni? Èèyàn kan tó ti kú 1400 years ago, ìwọ yìí wà ń bí báyìí, wọ́n ní pé ọba ní sallallahu alaihi wasallam, wọ́n ti kó ọpọlọ ẹ kó wọ́n ti kó sọ́dọ̀ sí ìwọ náà wà sáré sọ pé sallallahu alaihi wasallam. Kí ló ń sọ́lọ̀ lọ́wọ́ gọ̀gọ̀? Ṣé o gọ̀ ni? Ìkónilẹ́rú lélẹ̀, wọn fẹ́ kó lo ọpọlọ tiẹ̀, wọ́n ti dá ẹ̀pẹ̀ sí ẹ lọ́pọlọ. Ẹ̀yin àáfà olórí ibú, ẹ̀dẹ̀ rí gbogbo kínní nínú àdísì yín, ẹ̀kọ́ ẹ̀ka fún wa, ẹ̀ jẹ́ ká mọ̀, ẹ̀ jẹ́ ká rí, nítorí pé kíni fúnra ara yín ẹ̀yin náà mọ̀ pé á ìwà wèrè lélẹ̀, kò sí ẹni tẹ́ fẹ́ ka eléyìí sí létí tó máa gba Ìsìláàmù lọ́wọ́ yín. Kódà àwọn tó ti wà nínú Ìsìláàmù wọn kúrò tó bá gbọ́, nítorí pé kíni, wèrè ni wọ́n ló ń ṣe Ìsìláàmù, wọn ò mọ̀ ní. Nítorí pé tí èèyàn bá kí ń ṣe wèrè ni, wọ́n gbé wọ́n máa ka Quran verse létí ẹ̀, ò mọ̀ tó mẹ́wàá máa ṣe àmì. Wọ́n ń sọ fún ẹ pé ẹ lọ, ẹ̀yin náà gbọ́ àwọn Quran verse ta kà lórí ìrun ẹ̀ tí Allah sọ pé kí ọmọ mú bàbá ẹ̀ lọ́tà, kí bàbá má ọmọ ẹ̀ lọ́tà, kọ́kọ́ àti àwọn kó yọra wọn lódì, nítorí pé kí n tọ́wà tí nígbàgbọ́ náà àlà eléyìí ló lórí ìjùfọ́ kó máa fàlejò náà táwọn lọ́rọ̀ ìjọ sọ fún mi. Nígbà tí ọba bẹ́ bí jà bọ́ọ̀rẹ́ jà bá ogun ojúlùmọ̀ jà, ìwọ nìkan inú ò ní dùn, wá wá di sadist, ìgbésí ayé wa díwọ́ nìkan jọ. Ṣé kò ṣe depression ló padà pa ẹ́? Ọ̀run tó ń lọ kò sálùjọ náà kókó kò wá tó wá dọ̀run, wá tó wá regret ìgbésí ayé ẹ pé o kàn wáyé lásán, o kàn gbé ìgbésí ayé wèrè, o dẹ̀ tún padà sọ́run náà, o kàn tún padà sọ́run nílọ wèrè. Jọ sọ fún mi, ṣé kò ń ṣe wèrè ló ń ṣe Ìsìláàmù ni? Báwo ni? Ṣé kò ń ṣe wèrè ọmọ ló máa bá bàbá ẹ̀ jà, ló máa bá ìyá ẹ̀ jà, àwọn ọmọ ìyá ẹ̀ ló máa bá jà, kódà àwọn ọmọ tó fẹ́ pọn ẹ̀bí àbí tó fòbò ẹ̀bí gangan, ó gbọ́dọ̀ bá wọn jà, nítorí pé kí ni? Mùsùlùmí lòun, òun kírun, òun nígbàgbọ́ náà láti Mọ̀mọ́dù, àwọn èèyàn ò nígbàgbọ́ náà láti Mọ̀mọ́dù. Ó gbọ́dọ̀ mú ọlọ́ta dandan níjọ. Ìwọ tó bá ṣeré tí ò sì ya wèrè, ẹ lajú yín, àwọ̀ òbẹ̀sìn jẹ́, má sọ ẹ di wèrè. Wèrè ní ẹ tó bá jẹ́ mùsùlùmí, wèrè ní ẹ, ó lè jàjàbọ́ nù wèrè, nítorí pé kí ni? Wọ́n máa ka Kùránì ògbédé, bàbá ṣe àmì, wèrè ní ẹ. Ṣé èèyàn kan ló jókòó sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí kó máa sọ pé ẹ kó máa ṣé Chinese lè jókòó sẹ́gbẹ̀ẹ́, àbí kí Chinese rí ẹni sì kó máa fi Chinese bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ó lè wo kí lè sọ, wàá kó wá jẹ́ nítorí pé gbọ́n nǹkan tó ń sọ ni. Àmọ́ bó kó wá máa ń sọ pé ṣẹ́ṣọ́ṣọ́ ṣẹ́ṣọ́ṣọ́, kí Chinese máa sọ kó wá máa ṣe àmì láì gbọ́n nǹkan tó ń sọ, tí ó rí kó ti ya wèrè ni. Wọn ka Kùránì òmò tó mọ̀ pé ṣe àmì aláwọ̀ gbọ́ Yorùbá, the only language tá a lágbọ́ ní Lárúbáwá, kò dẹ̀ ń ṣẹ̀sìn tí ò gbédè wọn tó gbédè ẹ̀, tí ó rí kó ya wèrè ni? Kí ilẹ̀ fi jọra wọn? Òun ni Muhammadu ló ká ìyàwó Aisha mọ́bi tó ti gbé ọmú sí èèyàn kan lẹ́nu. Ìyẹn ìyá yín Aisha, ìyá ẹ̀yin màlẹ́ tẹ ní ìyá yín, ìyá yín dáadáa, ìyá tẹ ló gbọ́mú sí ọkùnrin ọlọ́kùnrin ní ẹnu yẹn. Kí ló fẹ́ sọ sí yẹn báyìí sí ẹ̀yìn àbá òfò? Ṣàràfà, kí ló fẹ́ sọ sí báyìí sí o tó ń rán mú sọ̀rọ̀ tó náà dísì tó wọ́ ẹnu sẹ́nu bí ẹnu kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń jẹ̀gẹ́? Àwa ṣojú paná ojú kan fìkan ríran, a máa sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́ẹ̀ ni pé kò sọ́pọ̀lọ́ nǹkan lórí Ṣàràfà yẹn ju kó máa rán mú sọ̀rọ̀ lọ. Kò sí, kò nímọ̀ kọ́kọ́ àfi ìmọ̀ ẹjọ́ rírò àti ìmọ̀ irọ́ pípa. Ìmọ̀ méjì tó ní náà nìyẹn. Àwọn ìmọ̀ tó gbìyànjú débi kan, ìmọ̀ tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ yẹpẹrẹ láàrin àwùjọ, ìyẹn ló mú níṣẹ́, ìyẹn ló mú ní ìbàdà. Ìwọ tó bá ti wùn ẹ́ kó má lajú tiẹ̀, wèrè ló ń ṣe Ìsìláàmù. Àwa ń kà lójoojúmọ́, máa máa kà lákàtúkà fún yín gbogbo ìgbà tó fi máa wọ̀ yín létí ni. Mùkádà fẹ́ ṣe ìyàwó, mo ti announce lẹ́ẹ̀kan, mo dẹ̀ ti announce last week o. So onítọ́rọ̀ oníkọ́bọ̀, $100, ní $50, $500, 1,000, ẹ máa tẹ̀ wá o. Kò sówó tó kéré o. Ẹnu mùkádà mo gbẹ́ o. Ìyàwó wọn ní àtìgbéyàwó òtẹ́jọ́ o, owó ọbẹ̀ ló ṣòro. Àmú mi lè jẹ́ mùkádà mú yín, kẹ máa wò mí, kẹ jẹ́ kí ajẹ́ mi àbí kẹ máa jẹ́ kí n lọ tẹ́ lọ́dọ̀ àná. Mo tẹ̀ trọ́ọ̀sì iná mọ̀ ọmọlúwàbí ni gbogbo ẹ̀yin ara mọ́ṣáláṣí ilé QTV yìí. So mo kẹ́ máa ṣe dáadáa, ẹ máa tẹ́wọ́, ẹ máa tẹ́wọ́, ẹ máa tẹ́wọ́. Rọ̀bà náà bó lànà mi ẹ̀sìn wáyé jìnnà wá sórí àti nàkúrátà yóò ní àjànà mi tẹ́kí náà ìmọ̀ rọ̀bà náà kájá mi náà sì rí ọmọ ìlànà bá fi hàn lára tó ló bí i rọ̀bà náà wàlá tó àmì náà wàlá tó kọ́tà lọ́nà bí yìí wà ربنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.